Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà. Father, we thank you and we bless you. Ọlọ́run ìyanu, a gbé orúkọ rẹ̀ ga nítorí agbára rẹ̀, nítorí orúkọ rẹ̀, nítorí ògo rẹ̀. Ẹ̀mí mímọ́, a ṣe ọ́ lọ́ba, we give you the praise and the glory for the power of resurrection. For today you have given us the privilege to be a partaker of this wonderful time. Oh Lord, in remembrance of the day you are crucified, the day you went to the grave, the day you come out of the grave and you overcome and overpower everything that is going on in nature and its existence. A yìn ọ́ lógo nítorí wípé ó gba agbára lọ́wọ́ ikú, ó gba agbára lọ́wọ́ isà òkú, ó fi ògo fún orúkọ Olúwa láti sọ wá di ẹni ìgbàlà àti ẹni àtúnbí nínú rẹ̀. Father, we thank you. Be exalted in Jesus' name. Thank you, Father. In Jesus' mighty name we have prayed. Amen. Hallelujah. Lónìí, today we have the privilege of seeing the wonderful time that cannot be compared to any other time. A yin orúkọ Olúwa lógo lónìí nítorí wípé ó fún wa láǹfààní láti rí ọjọ́ tó yàtọ̀ sí gbogbo ọjọ́. Now, mo fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run ní kúkúrú gẹ́gẹ́ bí a ṣe kọ ìwé rẹ̀ in the book of Luke chapter 24, and I will read from verse 1. And let everyone with deep understanding continue to read along. The Bible says, "On the first day of the week, very early in the morning, the women took the spices they had prepared and went to the tomb. They found a stone rolled away from the tomb. But when they entered, they did not find the body of the Lord Jesus. While they were wondering about this, suddenly two men in clothes that gleamed like lightning stood beside them. In their fright, the women bowed down with their faces to the ground. But the men said to them, 'Why do you look for the living among the dead? He is not here, he is risen. Remember how he told you while he was still with you in Galilee, the Son of Man must be delivered unto the hands of the sinful men. And be crucified on the third day, he raised again. Then they remembered his word. When they came back from the tomb, and they told all these things to the 11 and unto the others. It was Mary Magdalene, Joanna, Mary the mother of James, and the others with them who told these to the disciples, to the apostles. But they did not believe the women, because their word seems to them like nonsense. Peter, however, got up and ran to the tomb. Bending over, he saw the stripes of the linen lying by themselves, and he went away wondering to himself what had happened. Amen. What had happened? Now, that same day, two of them were going to the village called Emmaus, about 7 miles from Jerusalem. They were talking to each other. They were talking with each other about everything that had happened. And as they talked and discussed these things with each other, Jesus himself came up and walked along with them. But they were kept from recognizing him. He asked them, "What are you discussing together as you walk along?" Now, I want you to quickly, I will be very brief in this message today. Why? Because today we are doing the remembrance of him that was given to us by the author of creation himself, Jesus Christ. Mo ń sọ̀rọ̀ lónìí nípa ohun tó jẹ́ ohun tó mú kókó èyí tí Ọlọ́run, ohun tí Ọlọ́run fún ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀bùn látọ̀run wá, èyí tó jẹ́ oore ọ̀fẹ́ nínú Jésù Kristi. À ń ṣe àyájọ́ ọjọ́ àjíǹde lónìí. Now, a ò láì gba àkókò wa, without taking much of our time, what are the significance, the symbol of resurrection? Now, Paul says something in the book, as we have got to know a lot of these things. Paul says something in the book of I mean, Philippians chapter 3, verse 10. And it says that I may know you and the power of your resurrection. Paul sọ wípé kí n bá lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀. Ohun tó ní agbára lọ́pọ̀lọpọ̀ ní àjíǹde jẹ́ nínú ayé ènìyàn. Kí ni àjíǹde wá láti ṣe? There are certain things that resurrection has made to manifest. And I really want you to understand this from its nitty-gritty and get yourself around this concept. Now, láì gba àkókò wa, do you know when you, I want to briefly mention some things right now. And I want everybody to be of great focus into these things. Now, what are these things? When you are asking some things from the Lord, when you are asking from God, there are certain things you need to really understand. Now, Jésù ti sọ fún wọn wípé àwọn nǹkan báyìí máa ṣẹlẹ̀. Wọ́n á kàn òun mọ́ àgbélébòó fún ọjọ́ 3, òun á wà nínú ibojì. Lẹ́yìn ọjọ́ kẹta, òun á dẹ̀ jíǹde. Now, he told them that he's going to be crucified. And that's why he told the disciples that destroy this temple and he will build it in 3 days. And the ignorant, those who doesn't have understanding, did not know what he was talking about. But jẹ́ kí n sọ èyí fún ọ ní òtítọ́. Bíbélì sọ wípé Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn, ó ní kán wó tẹ́ḿpìlì yìí palẹ̀, ní ọjọ́ 3 òun yóò sì gbé dìde. Kí ni àwọn ohun tí àjíǹde jẹ́? What are the purpose of the resurrection? What are the significance of resurrection? Now, nípa àjíǹde, ohun àkọ́kọ́ tá a rí ní ìgbàlà. Nípa àjíǹde, ohun ìkejì tá a rí ní ìwòsàn. Nípa àjíǹde, ohun ìkẹta tá a rí òun ni wípé Ọlọ́run fún wa ní agbára láti lè máa bá òun sọ̀rọ̀. Bíbélì sọ wípé aṣọ ìlédìí sì fàya láti òkè dé ìsàlẹ̀. The Bible says, and the garment that was covering the altar was torn from the bottom to the top. Now, gbọ́ eléyìí dáadáa. Àjíǹde jẹ́ ohun àkọ́sọ agbára fún ènìyàn. Nípa àjíǹde, a ní ìgbàgbọ́ láti lè sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ. Bíbélì sọ wípé nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn, ó ní wọ́n borí dragoni náà. Gbọ́, ohunkóhun tó ń jẹ́ kòrónà, ohunkóhun tó ń jẹ́ gbogbo ohunkóhun tó ń jẹ́ àìsàn, a ti fún wa ní agbára àjíǹde. Bíbélì sọ wípé a fún wa ní orúkọ kan èyí tó ju gbogbo orúkọ lọ, ní orúkọ Jésù, kí gbogbo eékún kí ó máa wólẹ̀, kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ rẹ̀ wípé òun ni Ọlọ́run. Gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ sọ àwọn nǹkan bíi mélòó kan fún wa. A ó sì gbàdúrà láì gba àkókò wa. Nígbà tó bá ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, when you are asking from God, ẹlòmíì ti béèrè àwọn nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, kò rí wọn gbà. Ẹlòmíì ó ti gbàwẹ̀, ó ti gbàdúrà, ó ti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe, kò ì tí ì rí ìdáhùn. Agbára àjíǹde wá fún wa ní ìgboyà láti sọ fún ẹ wípé àdúrà rẹ gbúdọ̀ gbà. The power of resurrection has come to told us, has come to give it unto us that your prayer is answered. Yé, nígbà tí wọ́n lọ sọ fún àwọn ọmọ ènìyàn, àwọn ọmọ ẹ̀yìn wípé Jésù ti jíǹde, ẹ jẹ́ mọ̀ wípé wọn ò gbàgbọ́. Pétérù nìkan ló sáré dìde. Wọ́n sọ wípé ọ̀rọ̀ táwọn obìnrin yìí sọ ò mọ́gbọ́n wá. Ìgbà míì wà táyé rò wípé ohun tó fẹ́ ṣe yẹn ò mọ́gbọ́n wá. Ìgbà míì wà táwọn ènìyàn rò wípé ohun tó fẹ́ ṣe yẹn kò lè já síbì kankan. Wọ́n ti rò ara wọn pé wọ́n ti gbàgbé ọ̀rọ̀ tí Jésù sọ wípé ní ọjọ́ kẹta òun yóò jíǹde. Gbé ọwọ́ ọ̀tún ẹ̀ lé orí ẹ̀, mo gbàdúrà, gbogbo ohun tó bá jẹ́ òkú nínú ayé rẹ bó ṣe ń gbọ́ mi, Ẹ̀mí Ọlọ́run Jehovah ń bẹ ní ara mi láti sọ tẹ́lẹ̀ pẹ̀lú agbára Ẹ̀mí Mímọ́. Gbogbo nǹkan tó bá jẹ́ òkú nínú ayé rẹ bó ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, mo pa ní àṣẹ, ó yá, kán bẹ̀rẹ̀ sí jíǹde lórúkọ Jésù. Àní ohunkóhun tí ayé bá há mọ́ nínú ògo rẹ̀, ohunkóhun tó bá dè mọ́lẹ̀, ohunkóhun tó bá gbẹ̀sẹ̀ lé, ohunkóhun tó bá pọ́n lójú nínú ayé rẹ̀, anything that is being trampled upon in your life, anything that is being sat upon in your life, anything that is being molested in your life, anything that is dead in your life, today I decree that they should receive life in the name of Jesus. Now, ẹ gbọ́, nígbà táwọn arábìnrin yẹn dé ibojì, wọ́n bẹ̀rẹ̀ sí wá òkú Jésù. Wọ́n ní, "Níbo ló wà? Níbo náà gbé sí? Ibi iná tẹ̀ sí." Wọ́n ti gbé tùràrí dání, wọ́n ti gbé òróró dání, wọ́n ti gbé àwọn nǹkan olóòórùn dídùn dání tí wọ́n máa fi ṣe ètò ara Jésù nínú ibojì. Ṣùgbọ́n nígbà tán débẹ̀, áńgẹ́lì yẹn yí òkúta yẹn kúrò. When they got to the tomb, when the Mary Magdalene, the Mary the mother of Jesus, and some other women get to the tomb and they could not find Jesus, the angel has rolled the stone away and he sat upon the stone. Now, gbọ́, gbọ́, mo fẹ́ kó mọ èyí. Gbogbo òkúta táyé fi dé ọ mọ́, every stone of the wicked, every stone of the strong man in your family, blocking your vision, blocking your prosperity, blocking your breakthrough. Today, the Lord remove them in the name of Jesus. Now, ní ìtẹ̀síwájú, mo fẹ́ àwọn nǹkan yìí, mo fẹ́ kó o ní ní ọkàn rẹ nígbà tó o bá ń béèrè àwọn nǹkan kan lọ́wọ́ Ọlọ́run. When you are asking from God, when you are asking from God, you need to put these seven principles into action. Tó o bá ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, fi àwọn nǹkan méje tàbí jù bẹ́ẹ̀ lọ, fi àwọn nǹkan méje tí máa sọ yìí, fi wọ́n sínú ìgbésẹ̀ rẹ̀. Just make sure you follow these seven principles. Follow these seven things. There are more than seven, but the time here will not allow us to go beyond that. These things have been working since ages. When you are asking from God, number one, do not lean on your own understanding. Má rò pé ọgbọ́n rẹ ló lè ṣe. Tó o bá ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, má gbẹ́kẹ̀lé ọgbọ́n rẹ. Má gbẹ́kẹ̀lé agbára rẹ. Má gbẹ́kẹ̀lé okun rẹ. Má gbẹ́kẹ̀lé ohun tó o lè ṣe. Gbẹ́kẹ̀lé ohun tí Ọlọ́run lè ṣe. Nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 4, Bíbélì sọ wípé nínú ohun gbogbo gbẹ́kẹ̀lé Ọlọ́run. Trust in the Lord in everything. Trust in and do not lean on your own understanding. Ó ní má gbẹ́kẹ̀lé òye rẹ̀, ṣùgbọ́n nínú ohun gbogbo fiyè sí ọ̀rọ̀ rẹ̀. Mọ̀ wípé òun nìkan ló jíǹde nínú òkú, a gbé dìde pẹ̀lú ọwọ́ agbára. Nígbà tó di ọjọ́ kẹta, nígbà tó ti gbé Jésù sínú ibojì, nígbà tó di ọjọ́ kẹta tó máa jáde, Bíbélì sọ nǹkan kan. Bíbélì sọ wípé ilẹ̀kùn yẹn béèrè wípé, "Ta ni ọba ògo yé?" Mo fẹ́ kó fiyè sí àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run ti ja ogun yẹn, ó ti ṣẹ́ ogun yẹn. Ìwọ ni kó wá gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run tó ń jagun ṣẹ́gun. Gbẹ́kẹ̀lé Ọlọ́run nígbà tó bá ń béèrè. Ẹlòmíà ní kí ló dé tóun ò tí ì rí gbà? Òun ti gbàdúrà, àwọn tí ò gbàdúrà tó ń rí, àwọn táwọn jẹjẹgbẹ́, àwọn tó yòó tóun, àwọn tó jù ú lọ, wọ́n ti rí nǹkan tó ń fẹ́. Ṣùgbọ́n báwo lo ṣe ń béèrè? Nígbà tó bá béèrè, gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run nìkan. Trust in the Lord with all your heart and lean not on your own understanding. In all your ways acknowledge him, and you shall be prosperous. Tó o bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, tó o bá ti gbẹ́kẹ̀lé agbára ẹ̀, tó o bá ti gbẹ́kẹ̀lé orúkọ ẹ̀, tó o bá ti gbẹ́kẹ̀lé ìyanu ẹ̀, á mú ẹ lu àlùyọ ní gbogbo ọ̀nà. Ohun ìkejì ni wípé John chapter 5 verse 1 and verse 7. Now, Bíbélì jẹ́ kó bí mo fẹ́ kó o gbọ́ eléyìí dáadáa. Nígbà tó o bá ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, kó ipa tiẹ̀ náà. Ah, mo máa ń sọ nǹkan kan wípé tó o bá ṣe nǹkan tó o lè ṣe, Ọlọ́run á ṣe nǹkan tó o lè ṣe. Kó ipa tiẹ̀, rí wípé o jí nígbà tó yẹ kó o jí.
Ẹ ò lè máa sùn kó o máa sùn kó o máa o gbúdọ̀ káràmásìkí nígbà tó o bá gbẹ́kẹ̀lé Ọlọ́run. Wàá wá tún bẹ̀rẹ̀ sí àwọn nǹkan kan wà tó Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí ohun tó yẹ kó ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò àyànmọ́. There are certain things God has given unto us that should aid us and help us in the journey of destiny. So those things that kàwé nígbà tó yẹ kó o kàwé, ro ara rẹ sókè nígbà tó yẹ kó o ro ara rẹ sókè, ṣe ohun tó yẹ kó o ṣe nígbà tó yẹ kó o ṣe, sá eré ìje náà gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run ró lágbára. Now kó ipa tiẹ̀ nígbà tó bá ń béèrè kankan lọ́wọ́ Ọlọ́run. Elisha ó béèrè fún agbára méjì ní ìlọ́po Elijah. Elijah béèrè lọ́wọ́ Elisha wípé, "Kí ló fẹ́ kí n fún ẹ?" Elisha wá sọ wípé, "Mo fẹ́ gba ìlọ́po méjì agbára rẹ̀." Now Elijah wá sọ wípé, "Gbọ́ o, ohun tó béèrè yẹn lágbára, ṣùgbọ́n tó bá ti mọ ìgbà tí mò ń lọ, wàá gba agbára yẹn." Ẹ gbọ́, now agbára yẹn, Ọlọ́run ti ṣètò agbára yẹn fún Elisha, ṣùgbọ́n Elisha wá bẹ̀rẹ̀ sí ṣe ohun tó lè ṣe nígbà tí ọ̀gá rẹ̀ sọ fún un pé, "Dúró níbí, mo fẹ́ sáré dé Jerusalem. Dúró níbí, mo fẹ́ sáré dé Jericho. Dúró níbí, mo fẹ́ sáré dé Samaria. Dúró níbí, mo fẹ́." Elijah sọ wípé, "Bọ́lọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè." Ìtumọ̀ ẹ̀ ní wípé ó ti pinnu ní ìpinnu gbẹ́, o gbúdọ̀ sá eré ìje náà, o gbúdọ̀ gbé ìgbésẹ̀. You have to take your own action, play your role. Now you have been asking for that thing from the Lord for a long time. Are you playing your role? Are you active in the house of the Lord? Are you preparing your future? Are you upgrading your destiny? You have to continue to learn. Are you learning? Is there any acquisition of new knowledge? Ǹjọ́ nǹka ǹjọ́ wò wípé ẹlòmíà ní business ló ń fẹ́ ṣe, ọ̀nà wo ló fi gbà láti ṣe ìtọ́ni láti to open your orientation, to widen your experience, láti jẹ́ kí ìrírí rẹ ó gbòòrò? Ọ̀nà wo ló mú ara rẹ láti gbòòrò fún ìgbésẹ̀ tí Ọlọ́run ní fún ẹ? You have to understand this. Ohun ìkẹta ni wípé don't do it as business as usual. Má ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Tó o bá ṣe bó ṣe ṣe tẹ́lẹ̀, kò bá ti yàtọ̀. O kò o lè máa ṣe nǹkan náà nígbà kan náà bákan náà kó o retí èsì kan náà, kó o retí èsì tó yàtọ̀. O ò lè máa ṣe nǹkan náà bákan náà ní gbogbo ìgbà bákan náà kó wá retí èsì tó yàtọ̀. You cannot be doing things the same way and expect this different result. You have to do it in a different way. Now ohun ìkẹrin ni wípé ní ìgbàgbọ́. You have to have faith. Bíbélì jẹ́ kó yé wa nípa oríṣiríṣi àwọn ìgbàgbọ́ tó wà. Mark chapter 4 verse 40, ó sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ tí ò tiẹ̀ sí rárá, ẹni tí ò ní gbàgbọ́. Ìgbàgbọ́ àìní ìgbàgbọ́, ìgbàgbọ́ ni. Ìgbàgbọ́ téèyàn yẹn ní ni wípé kò ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ kejì ni ìgbàgbọ́ kékeré. You have to have faith. Bíbélì sọ nínú ìwé Hébérù orí 12. Now faith is so powerful. By this only no one can see God without faith. Ẹnikẹ́ni ò lè rí Olúwa láì ní ìgbàgbọ́. O gbúdọ̀ ní ìgbàgbọ́ tó ní agbára. O gbúdọ̀ ní ìgbàgbọ́ tó yè. O gbúdọ̀ ní ìgbàgbọ́ tó lè ṣídìí, tó lè ṣí òkè nídìí bíi kóró mustadi. O gbúdọ̀ ní ìgbàgbọ́. So there is little faith, there is also a weak faith, there is also a strong faith, and there is also a great faith. Èwo ló ní nínú ìgbàgbọ́ yẹn? Ìgbàgbọ́ tó kéré wà, ìgbàgbọ́ tó lọ́ra wà, ìgbàgbọ́ tó lágbára wà, ìgbàgbọ́ tó tóbi wà. Irú ìgbàgbọ́ wo ló ní? Tó o bá ní ìgbàgbọ́, wàá sọ fún òkè kó ṣídìí, òkè yóò sì ṣídìí. Ohun ìkẹrin òun ni wípé maintain the father and the son relationship. Jẹ́ kí Ọlọ́run jẹ́ bàbá fún ẹ, kí ìwọ náà jẹ́ ẹni tí ò bá kọbè, tí ò gbìn kankan, kò lè gbápẹ̀rẹ̀ síta tó bá lọ wú nǹkan lóko, olè ló jà. Àjọṣepọ̀ wo ló wà láàárín ìwọ àtọlọ́run tó ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀? Iṣẹ́ rí, ẹlòmíì ò fẹ́ ṣe nǹkan kan, ṣùgbọ́n ó fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, kò fẹ́ fọ́lọ́run ní nǹkan kan.
You have to maintain the father and son relationship. O gbúdọ̀ jẹ́ kí ìbáṣepọ̀ àárín ìwọ àtọlọ́run ó dángájíá. Ọlọ́run gbúdọ̀ mọ̀ ẹ́, ó gbúdọ̀ mọ ohun tó jẹ́, ó gbúdọ̀ mọ ìhà tó kọ sóhun. Ọlọ́run sọ nípa Jóòbù nínú ìwé Jóòbù orí 1, tá bá bẹ̀rẹ̀ sí kà á, Bíbélì sọ wípé Èṣù lọ bá Olúwa, ó ní jẹ́ ó ní Ọlọ́run sọ fún Èṣù wípé, "Ǹjẹ́ o tiẹ̀ rí Jóòbù ìránṣẹ́ mi?" Èṣù sọ wípé, "Ah, o jẹ́ kó ń dán, tó ń bá dán wà á kọ̀ ẹ́ sílẹ̀." Gbọ́, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé Ọlọ́run mọ ìlànà tó ń rìn. Èmi mọ àwọn àgùntàn mi, àwọn àgùntàn mi sì mọ̀ mí. Ǹjẹ́ Ọlọ́run mọ̀ ọ́? Jẹ́ kí ìbáṣepọ̀ bàbá àti ọmọ wà láàrin ìwọ àtọlọ́run. Àwọn nǹkan kan gan wà tó ní béèrè tọ́lọ́run máa fún ẹ. And ní ìparí, mo sọ wípé jẹ́ ẹni tó ní ọgbọ́n, jẹ́ ẹni tó ní ọgbọ́n láàrin ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ìyẹn ni ìkarùn. Ìkẹfà ni wípé jẹ́ ẹni tó lawọ́. Rí wípé o lawọ́ ní gbogbo ọ̀nà, rí pé o lawọ́. Ìdí tẹ́lòmí ò fi rí gbà, ó ń béèrè ṣùgbọ́n kò rí gbà ní torí ẹ̀ ní wípé kò lawọ́. Ohun tí mo fi parí ẹ̀ ní wípé máa retí alátakò. Ah, jọ, nígbà tí Jésù jíǹde, ẹ jẹ́ mọ̀ wípé àwọn ọ̀tá Jésù tún gbé iṣẹ́ míì dìde wípé ẹ lọ sọ fún ọba wípé àwọn ìránṣẹ́ rẹ̀ ti wá jí lọ. Wọ́n jẹ́ alátakò fún nígbà tó wà láyé, wọ́n jẹ́ alátakò fún nígbà tó kú, wọ́n tún jẹ́ alátakò fún nígbà tó jíǹde. Tó bá ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, máa retí àwọn alátakò sà, máa retí àwọn tó ń ṣetán láti bá ọ jà, máa retí àwọn tó ṣetán láti dìde ogun. Be expecting the opposition. When you are asking from God, there are a lot of people that will work with you. There are a lot of people that will come against you. There are a lot of people that doesn't want you to receive it. When you are asking from God, expect opposition. The reason some people have not received what they are asking from God is because they are not prepared to face the opposition. Gbọ́ eléyìí, kò sí ìdáhùn àdúrà tí ò ní ní alátakò. Nígbà tí Ọlọ́run bá ti dá, Bíbélì sọ wípé nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń làálàá. Nígbà náà ni wọ́n sọ láàrin àwọn kèfèrí, nígbà náà ni ẹnu wa kún fún orin, ahọ́n wa fún ẹ̀rín. Nígbà náà náà sọ láàrin àwọn kèfèrí wípé Olúwa ṣe ohun ńlá fún wọn. Nígbà tí Olúwa bá ti ṣe ohun ńlá fún wọn, gbọ́, àwọn kan á dìde gẹ́gẹ́ bí alátakò, àwọn kan á dìde gẹ́gẹ́ bí ẹni tó ṣetán láti gba èrè yẹn lọ́wọ́ ẹ̀, àwọn kan á dìde gẹ́gẹ́ bí ẹni tó máa sọ fún ẹ wípé o ò mọ̀ ọ́n ṣe. Gbọ́, Bíbélì sọ̀rọ̀ nípa Jésù. Bíbélì ní àwọn ọ̀tá méjì di ọ̀rẹ́ ara wọn kí wọ́n lè rí Jésù mú. Àwọn wo lọ̀tá méjì yẹn? Pharisee àtàwọn Sadducee. The Pharisees and the Sadducees. They hate each other because of their doctrine. One of them believed in the resurrection of the dead. Another did not believe in the resurrection of the dead. And the fundamental of their doctrine became a clash of interest. And they hate each other with passion. Wọ́n kórìíra ara wọn pẹ̀lú ohun tó ní agbára. Ṣùgbọ́n nígbà tó wọn ò fẹ́ ríra wọn sójú. Ṣùgbọ́n nígbà tó dé ọ̀rọ̀ wípé kán mú Jésù, kán pa Jésù, àwọn méjèèjì gbé ohun tó jẹ́ ọ̀tá láàrin ara wọn gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Gbọ́, gbogbo ibi tí àwọn ọ̀tá méjì ti fọwọ́sowọ́pọ̀ tó ń di ọ̀rẹ́ tó lè di ọ̀tá rẹ̀. Gbogbo àwọn ọ̀tá tó fọwọ́sowọ́pọ̀ láti di ọ̀tá rẹ̀, lórúkọ Jésù, agbára àjíǹde kó tú wọn ká báyìí. Bọ́lọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ìwọ yẹn ti gba ìtúsílẹ̀. Mo fẹ́ ká gbàdúrà báyìí. Lórúkọ Jésù, àdúrà rẹ̀ ò ní nídènà. Wàá kígbe orúkọ Jésù níbi tó wà. Gbogbo ọ̀tá ìṣerere rẹ̀, Olúwa dójú tì wọ́n lẹ́yìn àjíǹde. Thank you, Jesus. Gbogbo ọ̀tá ìṣerere rẹ̀, Olúwa dójú tì wọ́n lẹ́yìn àjíǹde. Every enemies of your breakthrough, enemies of your joy, Holy Ghost, disgrace them by the power of resurrection. Enemies of your joy, let them be disgraced. I want you to begin to pray that prayer. Open your mouth, shout in the name of Jesus that the enemies of gbogbo ọ̀tá ìṣerere rẹ̀, Olúwa ní Olúwa máa dójú tì.
Tì wọ́n. Gbogbo àwọn ọ̀tá tó dúró nípa wípé yé àwọn ò ní jẹ́ kógo rẹ̀ ó búyọ, Olúwa kó dójú tì wọ́n. Yes, every enemies of your breakthrough, oh Lord, arise and begin to disgrace them now, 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 now. Thank you, Jesus. In Jesus' mighty name we have prayed. I want you to go before the Lord. You are going to shout the name of Jesus as loud as you can. And you will declare, "My Father, every negative and unseen yoke upon my hope and expectation." Yé gbogbo àjàgà tó bá wà lórí ìrètí rẹ, gbogbo àjàgà tó bá wà lórí ìrètí àti ìfojúsọ́nà rẹ, ọwọ́ Olúwa tú wọn ká. Please, I need you to pray that prayer. Every yoke, every yoke on my expectation and hope, hand of fire, scatter them. Open your mouth, shout in the name of Jesus. Aha. If you are expecting something, pray that prayer. If you are expecting something from the Lord, pray that prayer. Every yoke. Tó bá ń retí nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, ó yá, máa gbàdúrà yẹn o, máa gbàdúrà yẹn o, máa gbà á. Ẹ gbogbo àjàgà tó bá wà lórí ìrètí àti ìfojúsọ́nà rẹ̀, ó yá, ọwọ́ Ọlọ́run máa tú wọn ká. Every yoke on my expectation, every yoke on my hope, hand of God, scatter them now, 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 in the name of Jesus. Thank you, Holy Spirit. Jésù Olúwa wa, àmín. Oh, thank you, Jesus. Thank you, Father. Máa sọ ọ̀rọ̀ àṣẹ àjíǹde méje jáde báyìí. Ó sórí ìwọ tó bá wà lórí ìlà yìí, mo fẹ́ kó o fi program yìí ránṣẹ́ sí àwọn tí ò sí ńbẹ̀. Share ẹ̀ lórí Facebook ẹ. I just want you to share it with all your friends on your Facebook because I want to speak with authority of the Lord seven word of resurrection into the life of everyone that is ready to go along in faith now. And I declare number one. Oh, thank you, Jesus. Thank you, Holy Spirit. I speak with authority. Everything that is dead in your life, gbogbo ohun tó bá jẹ́ òkú nínú ayé rẹ̀, bó ṣe ń gbọ́ mi lórúkọ Jésù, ó yá, agbára àjíǹde kó bẹ̀rẹ̀ sí gbé wọn dìde báyìí pẹ̀lú iná. Thank you, Jesus. Mo ní mo tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ohun tó bá jẹ́ òkú nínú iṣẹ́ rẹ̀, gbogbo ohun tó bá jẹ́ òkú nínú ìgbéyàwó rẹ̀, gbogbo ohun tó bá jẹ́ òkú nínú ilé yẹn, nínú ilé tó wà yẹn, lórúkọ Jésù, gbogbo ohun tó bá jẹ́ òkú nínú àgọ́ ara rẹ̀, tó o bá ṣàmì yìí, tó o bá lè ṣàmì dáadáa, ó yá, agbára àjíǹde kó bẹ̀rẹ̀ sí gbé wọn dìde báyìí lórúkọ Jésù. Bọ́lọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè. Oh, thank you, Jesus. I heard a voice that somebody is on this Facebook right now that you are unstoppable. I just want, if it's possible, you are going to type it out and you will type it out. As you type it out, you speak it out that I am unstoppable. Amen. You type it out and you put amen on it. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Bá lẹ́yìn òní, mo sọ tẹ́lẹ̀ pẹ̀lú agbára Olúwa, pẹ̀lú ìmísí Ẹ̀mí Mímọ́. Gbogbo ohun tó bá fẹ́ dá ọ dúró lẹ́yìn àjíǹde, ó yá, ọwọ́ Ọlọ́run kó máa pa wọ́n run báyìí. Anything that want to stop you, anything that want to stop you after this Easter, after this resurrection of Christ, after the celebration of resurrection, I declare anything that want to stop you, hand of God should bring them down in the name of Jesus. Ohun ìkẹta ni wípé ohunkóhun tí ò bá ṣe é ṣe fún ẹ, gbogbo ohun tó gbìyànjú láti ṣe tó ò lè ṣe, Nítorí ọjọ́ àjíǹde tá à ń ṣàjọyọ̀ ẹ̀ báyìí, ohunkóhun tó o bá lè ṣe, ó ti gbìyànjú, ó ti làkàkà, ó ti taraka, ó ti gbìyànjú ní gbogbo ọ̀nà láti ṣe, ṣùgbọ́n ó dàbí ẹni pé kinní yẹn ò ṣeé ṣe. Gbogbo ohun tí ò ṣeé ṣe fún ohun rere tí ò ṣeé ṣe fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti òní lọ, ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣeé ṣe fún ẹ báyìí lórúkọ Jésù. Mo wá sọ tẹ́lẹ̀ báyìí, ohun ìkẹrin rèé, ọ̀rọ̀ àjíǹde kẹrin rèé sínú ayé rẹ̀. Gbọ́, nípa ti oore ọ̀fẹ́ agbára àjíǹde, ó yá, ìwọ tó o lè ṣàmì yẹn, máa gba ìgbéga lórúkọ Jésù. Ìgbéga, ìgbéga tí ò ṣe é ṣàlàyé, mo ní kó máa gba ìgbéga yẹn. Ọ̀rọ̀ àjíǹde karùn-ún, gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Kó tó di àjíǹde ọdún tó ń bọ̀, 2021, ẹ̀mí Ọlọ́run Jehovah wà ní ara mi báyìí. Kó tó di 2021, ibi tó rò pé o lè dé láyé, ohun tó rò pé o lè ní láyé, àwọn ìṣẹ̀lẹ̀ rere tó rò pé ó lè ṣẹlẹ̀ kó tó di 2021 Easter ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí ayé rẹ̀. Gbogbo ohun tó ń béèrè lónìí tí ò sí nínú ayé rẹ̀, by the Easter of 2021, they will become your testimony in the name of Jesus. Ah, bọ́lọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, mi ò mọ̀ bóyá ẹnìkan máa lè ṣàmì báyìí. Ohun ìkẹfà leléyìí. Oh, thank you, Jesus. Ohun ìkẹfà leléyìí, áńgẹ́lì tọ́lọ́run rán nítorí tiẹ̀. Áńgẹ́lì bí ènìyàn, ènìyàn bí áńgẹ́lì tọ́lọ́run rán jáde nítorí tiẹ̀. Ó kóṣù kẹrin yìí ó tó parí, kóṣù tá a wà yìí ó tó parí, lórúkọ Jésù, áńgẹ́lì yẹn, ó yá, kó máa wá ọ rí báyìí. That angel that was sent because of you, before the end of this month, let that angel locate you in the name of Jesus. Ohun ìkeje lélẹ̀. Oh, thank you, Jesus. Thank you, Jesus. Ìyanu tí ò ṣẹlẹ̀ nínú ìdílé rẹ rí, kò tí ì ṣẹlẹ̀ rí wípé ẹnikẹ́ni kú ó tún jíǹde. Mo wá fi eléyìí gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi. Ìyanu tí ò ṣẹlẹ̀ nínú ìdílé rẹ rí, ìyanu tí ò tí ì fojú rí, tí ò tí ì gbọ́, tẹ́nu ò tí ì sọ, tí ò tí ì wá sí àyè ènìyàn nínú ìdílé rẹ rí, ìyanu yẹn lórúkọ Jésù, ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí ayé rẹ. Bẹ́ẹ̀ ló máa rí o, kò ní yí padà lórúkọ Jésù. Ah, thank you, Jesus. Thank you, Jesus. Máa yin Ọlọ́run lógo nítorí pé májẹ̀mú méje yẹn ti ṣẹlẹ̀ nínú ayé rẹ báyìí. Hallelujah, hallelujah, hallelujah. Ó ti jíǹde. Ah, ayọ̀ rẹ jíǹde, ògo rẹ jíǹde, ayẹyẹ rẹ, ọlá rẹ jíǹde, ohun rere jíǹde nínú ayé rẹ. Begin to live in divine excellence. Yes, ohun ayọ̀ jíǹde nínú ayé rẹ. Good thing is beginning to happen in your life. Ohun ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ. Ó yá, máa rìn nínú ìṣẹ́gun, máa gbé ẹsẹ̀ nínú ìṣẹ́gun. A ti fún ọ ní ìṣẹ́gun lónìí. O ti borí, o ti borí dragoni náà, o ti ṣẹ́gun Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀. Begin to walk in your divine excellence. Begin to walk in your breakthrough. The grace of God is lifting up your head, your destiny. You will reign and shine. Oh, thank you, Jesus. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé rẹ báyìí. Ògo rẹ bú jáde, ọlá rẹ bú jáde, ògo rẹ ti bẹ̀rẹ̀ sí tàn báyìí. Wo ìyanu nínú ayé rẹ. Hallelujah. Thank you, Jesus. Glory be to the name of the Lord. Blessed be the name of the Lord. Oh, the doors of my breakthrough has opened. Yes, ohun tí mo gbọ́ fún ẹnìkan nìyẹn o. The door of my breakthrough has opened. Yea, the first 100 and the first anyone that type amen to that prayer. I want you to you also type it out and share it. And anywhere they share it and type it, it is coming into reality. Type it, the doors of my breakthrough have opened. The door of my breakthrough has opened. Thank you, Jesus. And if it's multiple, you say the doors of my breakthrough have opened in the name of Jesus. Amen. Thank you, Jesus. Ohun ìkan ni mo fi dá ọ lójú. Gba ilé ìgbọ́ nípa agbára oore ọ̀fẹ́ Ọlọ́run tọ́lọ́run fi fún mi. Kó tó di Easter ọdún tó ń bọ̀, Before the Easter of 2021, on that very Easter Sunday 2021, májẹ̀mú lélẹ́yìí jẹ́ o, oore ọ̀fẹ́ dẹ̀ ni pẹ̀lú kan bákan náà. Thank you, Jesus. Gbọ́ májẹ̀mú yẹn kó tó di 2021, on that Sunday of 2021, on that Easter Sunday of 2021, you will have special thanksgiving in your church, in your family, in the name of Jesus. Amen. Thank you, Holy Spirit. Blessed be the name of the Lord. A gbé ọ ga, Olúwa, nítorí pé o ti ṣe iṣẹ́ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. A yìn ọ́ lógo nítorí ọwọ́ agbára rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. A dúpẹ́ nítorí pé o ti ṣe ìyanu. Gbogbo ẹni táyé ń pọ́n lójú, lórúkọ Jésù, ó yá fún wọn ní ìtura. Gbogbo àwọn tó wà nínú ìrora, ó yá kán bẹ̀rẹ̀ sí gba ìlera pípé báyìí. Ọwọ́ Ọlọ́run kó sọ̀kalẹ̀. Ọlọ́run kó farahàn ẹ́ lójú àlá. Let the Lord show himself to you in your dream. You will see the Lord in your dream. Breakthrough has come your way. Victory has come your way. Prosperity is yours. Glory is yours. Celebration is yours. Testimony is yours. In the name of Jesus. Thank you, Father. Blessed be the name of the Lord. Glory be to the name of the Lord. The Lord is working in your life mightily, and the work of the Lord shall be permanent. I saw somebody going to the next level. I saw somebody changing testimony. I saw somebody changing house, changing cars. I saw somebody changing business. I saw somebody being employed in a gainful way. Hallelujah. I saw peace come back to that marriage. I saw peace come back into that home. I saw peace come back into that house. I saw peace come back into that life. I saw healing in that body. That body is receiving healing now. Deliverance is taking place. Hallelujah. God is delivering. God is working out deliverance in that life. I can see God move in a mighty way. Thank you, Jesus. Make sure you share these with all your friends and let them take the time to listen to it from the beginning to the end. Pín eléyìí sí àárín àwọn ọ̀rẹ́ rẹ ní orí Facebook kan gbọ́ láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Sọ wípé ayé tèmi ti dáa. Oh, come on, say it is I am blessed in Jesus' name. And I want you to say this, and as you say it, you also type it. My best days are ahead of me. They are not behind me. Thank you, Jesus. I see that happen to somebody very quickly now. My best days are ahead of me. They are not behind me. I say it the third time. My best days, my best days, my best days are ahead of me. They are not behind me. Àwọn ọjọ́ ayọ̀ mi wà níwájú mi, wọn ò sí lẹ́yìn mi. Hallelujah. Type that and type amen with it, and your best days will come to you every day. Blessed be the name of the Lord. In Jesus' mighty name we have prayed. Amen.